Kò mọtí, kò ṣe nǹkan kan tó dàbí nǹkan tó farajọ nǹkan táwọn èèyàn kù máa ń ṣe. Bíbélì tiẹ̀ sọ fún wa wípé èṣù àti oyin ìgàn ni oúnjẹ tó ń jẹ. Ó tiẹ̀ wá wà ní inú aginjù gan, táwọn èèyàn náà ń lọ bá nínú aginjù yẹn. Nítorí náà ó ṣe nǹkan tó jẹ́ pé wọ́n retí pé ẹni tó bá fi ayé rẹ̀ jìn fún ìsìn Ọlọ́run yóò máa ṣe nígbà yẹn gẹ́gẹ́ bí ojú táwọn fi ń wò ó. Síbẹ̀ wọ́n gbàgbọ́ nú ẹ̀. Wọ́n ní àwọn ìdí kan tí wọ́n fi gbàgbọ́. Nǹkan tí wọ́n ń sọ ni pé Jòhánù Baptist yẹn, rí bó ṣe máa ń ṣe, kò wà láàrin àwọn ènìyàn, kì í bá èèyàn ṣọ̀rẹ́, kò ń bá èèyàn sọ̀rọ̀. Bí gbogbo èèyàn ń sọ̀rọ̀ kò ní dá sí, ó kàn sá lọ dúró síbì kan. A lè gbàgbọ́ nírú ẹni bẹ́ẹ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹni tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tàbí tó bá jẹ́ bí olùṣọ́ àgùntàn tàbí bóyá adarí àwọn èèyàn nínú ìjọ Ọlọ́run, nǹkan tí a máa ń rí dáadáa látọ̀dọ̀ àwọn èèyàn tí a bá ní ojúṣe fún àkóso fún, ó ní àwáwí. Ṣé mọ̀ pé mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa tó jẹ́ pé a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run á mọ nǹkan tí mò ń sọ yìí. Pàápàá jùlọ àwọn tó bá yẹ pé bóyá ìjọ wa ò pọ̀ lọ títí, tàbí bóyá àwọn èèyàn tó wà ní abẹ́ ìṣàkóso wa tó yẹ pé wọn ò pọ̀ lọ títí, tó yẹ pé a ní láti kàn sí wọn, a ní láti pàrọwà sí wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kí wọn ó tó ṣe nǹkan tí a retí látọ̀dọ̀ wọn. Ẹlòmíì wà tó yẹ pé ńgbà tá a bá sọ fún un báyìí wípé brother lágbájá, àmàrí yín ní chọ́ọ̀chì tàbí àrí yín ní pàdé àdúrà, àrí yín ní ìwàásù ìhìnrere tá a máa ń ṣe evangelism àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti wọ́n bá kó ọ̀rọ̀ palẹ̀ báyìí, àwa gan máa rò ní wípé àwa gan máa tún fẹ́ wá bá wọn wá wàwí gan ni wípé àwáwí tẹ́ ẹ sọ yẹn gan bóyá kò tó, bóyá nǹkan tẹ́ ẹ sọ yẹn gan ò tó, ẹ jẹ́ kí mi gan tún bá yín fi kún ni. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ bá kó ọ̀rọ̀ bolẹ̀, a sì rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwa ni a máa ń gba àwáwí lọ́wọ́ ara wa gẹ́gẹ́ bí èèyàn. Ṣé mọ̀ pé a lè tá bá bira wa léèrè pé kí ni ó dé tí mi ò fi ṣe kínní, a lè sáré fúnra wa ní ìdí ẹ̀ tó yẹ pé a fi ṣe, tó sì jẹ́ pé a sọ pé ó dà bẹ́ẹ̀, tàbí tá bá tiẹ̀ sọ fẹ́ lómi tí wọ́n sọ pé tọ́ ó yé mi báyìí o. Ṣùgbọ́n ìbéèrè pàtàkì ni pé kí ni ìhà tọ́lọ́run kọ sí àwáwí? Ẹ pé ó yẹ ká bira wa léèrè wípé sọlọ irú ìhà wo ni Ọlọ́run kọ sí àwáwí? Irú ìtàn kan tó jẹ́ pé ó máa ń kọ mí lóminú tí n bá ronú lórí ọ̀rọ̀ àwáwí, òun ni wípé ẹ wò gbà tí Jésù Kristi tí èèyàn kan wá sọ́dọ̀ ẹ̀ tó sọ wípé òun fẹ́ tẹ̀lé, ó ní ṣùgbọ́n jẹ́ kí wọ́n kọ́ lọ sin bàbá mi tó kú. Ẹ gbọ́ nǹkan tí Jésù sọ fún un, ó ní pé jẹ́ kí àwọn òkú máa sìnkú ara wọn. Mo mọ̀ wípé èmi gan gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, èmi náà mi ò lè sọ, ẹ má jẹ́ ń tàn yín, mi ò lè sọ bẹ́ẹ̀ fún yàn tẹ́ máa sọ́dọ̀ mi wípé èèyàn báyìí ló kú fún mi o, jẹ́ kí n lọ sìnkú ẹni yẹn o, kí n tó darapọ̀ mọ́ ìpàdé àdúrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èmi gan ò ní lè sọ̀rọ̀. Ẹlòmíì lè sọ pé mo lóyún ni, ẹlòmíì lè sọ pé mo ẹ̀sẹ̀ bímọ ni, ẹlòmíì lè oríṣiríṣi àwọn àwáwí lèèyàn lè gbà, lèèyàn lè gbé wá. Kò sì sí èyí tó jẹ́ wípé èèyàn sọ fún mi gẹ́gẹ́ bí mo ẹni tí mo ní ojúṣe lórí ẹ̀ tí mi ò ní gbọ́, torí pé mi ò lè fipá múyàn sin Ọlọ́run. Nítorí náà èèyàn, nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ni pé tá a bá mú àwọn àwáwí yẹn, nígbà tá a bá mú wọn dé, èèyàn lè gbà lọ́wọ́ wa. Ìgbà míì wà tó yẹ pé ẹlòmíì wà tó yẹ pé a ní rí kó wá fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó sọ wípé iṣẹ́ mi ni ò gbà mí láàyè, tó jẹ́ pé iṣẹ́ rẹ̀ ni ò gbà láàyè lóòótọ́. Ṣùgbọ́n ìgbà míì wà tó yẹ pé wọ́n tún fi kún tó jẹ́ wípé àwa ní lè sọ nǹkan kan mọ́. Nítorí náà ẹ jẹ́ á kọ́kọ́ lọ ṣe àgbéyẹ̀wò ìgbà tí èèyàn kọ́kọ́ ṣe àwáwí nínú Bíbélì, ká wá wo ìhà tọ́lọ́run kọ sí iṣẹ́ ìpọ́ Ọlọ́run yìí padà. Nítorí náà a lè sọ fúnra wa wípé Ìhà tọ́lọ́run kọ sí àwáwí yẹn, òun náà ni ìhà tí ó máa kọ sí títí di ìsìn, àfi tó bá ti yí padà lókù. Bíbélì sì sọ fún wa pé ó ní pé èmi ni Olúwa, èmi kò kì í yí padà. Nítorí náà, ẹ jẹ́ á wò àwáwí tí ó ṣẹlẹ̀ ní inú ọgbà Édẹ́nì nígbà tí wọ́n ti ṣẹ̀ṣẹ̀ Ọlọ́run, wọ́n ti ṣe nǹkan tí Ọlọ́run ò fẹ́ kí wọ́n ó ṣe. Ẹ wá ẹ wo nǹkan tí ẹ já wo ìwé Genesis orí 3, ìwé Genesis orí 3, ẹ já wo ẹsẹ̀ 9. Ó ní Olúwa Ọlọ́run sì kọ sí Ádámù, ó sì wí fún un pé níbo ni ìwọ wà? Ó sì wí fún un pé mo gbọ́ ohùn rẹ nínú ọgbà, ẹ̀rù sì bà mí, nítorí mo wà ní ìhòhò, mo sì fi ara pamọ́. Ó sì wí pé ta ni ó wí fún ọ pé ìwọ wà ní ìhòhò? Ìwọ ha jẹ nínú igi nì nínú èyí tí mo pàṣẹ fún ọ pé kí ìwọ kò gbọdọ̀ jẹ? Ọkùnrin náà sì wí pé obìnrin tí ìwọ fi pẹ̀lú mi, òun ni ó fún mi nínú èso igi náà, èmi sì jẹ. Ẹ rí, ẹ wo irú àwáwí tí Ádámù sọ yẹn fún Ọlọ́run. Ó ní pé nǹkan tó ní kí n má ṣe lóòótọ́ mi ìbá ti ṣe o, tí ìbá ṣe obìnrin tó o fún mi, òun ló fún mi. Nǹkan kìíní ni pé nǹkan tádámù sọ yẹn kì í ṣe irọ́. Ádámù ò parọ́, torí pé Ọlọ́run ló fún un lóbìnrin yẹn lóòótọ́. Èkejì, obìnrin yẹn fún un ní èso yẹn láti jẹ lóòótọ́. Nítorí náà, kí ni irọ́ nínú nǹkan tí Ádámù pa? Àti ẹ̀ tí ẹ má tiẹ̀ tí ì jẹ́ ká sọ̀rọ̀ àwọn tó yẹ pé wọ́n máa ń parọ́ fún yàn, àwọn tó tiẹ̀ ń sòótọ́ la sọ báyìí, ṣùgbọ́n tó yẹ pé ó kàn jẹ́ bí àwáwí àwáwí ni. Ó ní obìnrin tó fún mi, òun ló fún mi, èmi sì jẹ. So tó bá jẹ́ pé Ọlọ́run dàbí èèyàn ni, tọ́lọ́run dàbí àwa tó jẹ́ pé tẹ́ ẹ bá sọ pé nǹkan tí ò jẹ́ kí n wá Bible study lélẹ́yìí o, nǹkan tí ò jẹ́ kí n wá prayer meeting lélẹ́yìí o, nǹkan tí ò jẹ́ kí n lọ fẹ́ evangelism lélẹ́yìí, tí nǹkan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tẹ́ ẹ bá sọ fún, tó yẹ pé a sọ pé tọ́ kò yé mi, ẹ sì ṣe bẹ́ẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ṣàlàyé yẹn, tẹ̀pá àwọn èèyàn wọ́n sọ bẹ́ẹ̀. Sọlọ́run wàá sọ bẹ́ẹ̀ nígbà tá Ádámù sọ nǹkan tó sọ yẹn, sọlọ́run sọ pé àtọ́ Ádámù òótọ́ ni o, ọ̀rọ̀ ló sọ, obìnrin tí mo fún ẹ yẹn òun ló fún ẹ, ó sì jẹ́. Èmi gan ń wò pé kò yẹ kí èmi gan fún ọ nírú obìnrin yẹn. Èmi bá tó bá yẹ pé mo mọ̀ pé yóò fún ẹ jẹ ni, kò yẹ kí èmi gan fún ẹ. Ṣé nǹkan tọ́lọ́run ṣe nìyẹn? Rárá, rárá. Níbẹ̀ àti rí wípé ìjìyà ẹ̀ṣẹ̀ wà. Ọlọ́run lé wọn jáde kúrò nínú ọgbà láti lè fi hàn wá nípa ìhà tọ́lọ́run máa ń kọ sí àwáwí. Nítorí náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́, mi ò sọ pé ká ṣe àwọn nǹkan tí ò ṣeé ṣe fún wa, ṣùgbọ́n ìdí ẹ̀ jẹ́ kí n máa sọ báyìí ni pé a nílò láti ṣọ́ra nípa àwọn àwáwí tá à ń gbà lọ́wọ́ ara wa tàbí tẹ́lòmíì ń gbà lọ́wọ́ wa. Wípé àwọn èèyàn tẹ́wọ́ gba àwáwí yẹn kò sọ pé Ọlọ́run tá à ń sìn tẹ́wọ́ gbà á. Ṣé ẹ rántí ìtàn tálẹ́ǹtì? Ọkùnrin tá a fún tá ní tálẹ́ǹtì kan tí ò ṣe nǹkan kan nípa rẹ̀, ṣé mọ̀ pé òun náà láwàwí? Ó ní pé mo mọ̀ pé òun rorò èèyàn ni ọ́ o, ìwọ tó ń kórè níbi tó ò fúrúgbìn. Ó ní ẹ̀rù sì bà mí, ń tó jẹ́ kí n lọ wa ilẹ̀ kí n lọ fi pamọ́, wo nǹkan rẹ̀ rèé. Ṣé ò láwàwí ni? Ó lẹ́rù ló bá òun, ẹ̀rù ló bà mí o, tó jẹ́ kí n lọ fi pamọ́ o. Olúwa ọmọ ọ̀dọ̀ yẹn kò sọ pé òótọ́ ni o, bẹ́rù ṣe bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ ló sọ, ọ̀rọ̀ ló sọ lóòótọ́, ẹ̀rù tó bẹ́ẹ̀ yẹn tó fi pamọ́, ò sì ṣe dáadáa báyẹn. Ẹlòmíín wà tó yẹ pé kò ní rí nǹkan sọ, wọ́n ti ẹ̀ rí nǹkan sọ rárá. Ó ní pé ìwọ ọmọ ọ̀dọ̀ búburú yìí, ìwọ ọmọ ọ̀dọ̀ onílọ́ra, nǹkan tó sọ fún nìyẹn. Nítorí náà, a gbọ́dọ̀ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a gbọ́dọ̀ ṣọ́ra fún àwáwí. Ẹlòmíín ní ọ̀pọ̀lọpọ̀ ìdí tí ò fi lè sin Ọlọ́run bó ṣe yẹ kó sin Ọlọ́run. Ṣé mọ̀ pé téèyàn bá ń tí wọ́n bá ń parọ́ fún èèyàn, kì í ṣe nǹkan búburú, kì kò lè lọ títí. Ṣùgbọ́n irọ́ tí ó lágbára jù ní irọ́ téèyàn ń pa fún ara rẹ̀.
Kí ni díẹ̀ tí ò jẹ́ kó o ka ọ̀rọ̀ Ọlọ́run? Torí pé mo máa ń tètè jáde ńlé, mi kì í ráyè ka Báíbù lọ títí. Ọlọ́run gan mọ̀ pé mo fẹ́ ka o, ṣùgbọ́n torí pé mo mọ iṣẹ́ mi ni, iṣẹ́ mi ni ò kì í gbà mí láàyè, mo tètè máa ń jáde ńlé. Kí ló dé tí o kì í gbàdúrà? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí n bá ń gbàdúrà, àwọn èèyàn tó wà ní àyíká mi wọ́n máa máa gbọ́ nǹkan tí mo ń sọ, mi dẹ̀ kì í like ẹ̀, mi kì í like ẹ̀. Á fúnra wa lórí rísí àwáwí. Kí ló mú wa lọ sínú ẹ̀kọ́ yẹn? Jẹ́ nǹkan bí tí mo fẹ́ kà gan. Ẹ já lọ sínú ìwé Lúùkù, ìwé Lúùkù orí keje, Lúùkù orí keje, ẹ já kà láti ẹsẹ̀ 31 títí dé 34, yẹn ní ẹsẹ̀ 31 títí dé ẹsẹ̀ 34. Ó ní Olúwa sì wí pé, kí ni èmi ìbá fi àwọn ènìyàn ìran yìí wé? Kí ni wọ́n sì jọ? Wọ́n dàbí àwọn ọmọ kékeré tí ó jókòó ní ibi ọjà, tí wọ́n sì ń kọ́ ara wọn. Wọ́n sì wí pé, àwa fún fèrè fún yín, ẹ̀yin kò jó; àwa ṣọ̀fọ̀ fún yín, ẹ̀yin kò sọkún. Nítorí Jòhánù Baptisi wá, kò jẹ àkàrà, bẹ́ẹ̀ ni kò sì mu ọtí wáìnì, ẹ̀yin sì wí pé ó lé ẹ̀mí èṣù. Ọmọ ènìyàn dé, ó ń jẹ, ó ń mu, ẹ̀yin sì wí pé, wò ó, ọ̀jẹun àti ọ̀mùtí, ọ̀rẹ́ àwọn agbowó òde àti àwọn ẹlẹ́ṣẹ̀. Hallelujah. Ẹ rí i pé nǹkan tí Jésù ń sọ fún àwọn ará Ísírẹ́lì níbẹ̀ yẹn, ó ní pé nígbà tí Jòhánù Baptisi, Jòhánù onítẹ̀bọmi, sẹ́yìn kí nígbà tó ń dé, tó ń ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ láàrin àwọn Ísírẹ́lì, Bíbélì sọ fún wa wípé kò mọtí, kò ṣe nǹkan kan tó dàbí nǹkan tó farajọ nǹkan táwọn èèyàn kù máa ń ṣe. Bíbélì tiẹ̀ sọ fún wa wípé èṣù àti oyin ìgàn ni oúnjẹ tó ń jẹ. Ó tiẹ̀ wá wà ní inú aginjù gan, táwọn èèyàn náà ń lọ bá nínú aginjù yẹn. Nítorí náà ó ṣe nǹkan tó jẹ́ pé wọ́n retí pé ẹni tó bá fi ayé rẹ̀ jìn fún ìsìn Ọlọ́run yóò máa ṣe nígbà yẹn, gẹ́gẹ́ bí ojú táwọn fi ń wò ó. Síbẹ̀ wọ́n gbàgbọ́ nú ẹ̀. Wọ́n ní àwọn ìdí kan tí wọ́n fi gbàgbọ́. Nǹkan tí wọ́n ń sọ ni pé Jòhánù Baptisi yẹn, rí bó ṣe máa ń ṣe, kò wà láàrin àwọn ènìyàn, kì í bá èèyàn ṣọ̀rẹ́, kò ń bá èèyàn sọ̀rọ̀. Bí gbogbo èèyàn ń sọ̀rọ̀ kò ní dá sí, ó kàn sá lọ dúró síbì kan. A lè gbàgbọ́ nírú ẹni bẹ́ẹ̀. Jésù wá wá lẹ́yìn gbogbo àwọn nǹkan tí Jòhánù onítẹ̀bọmi ń ṣe yẹn, Jésù wá sí àwọn nǹkan yẹn, Jésù wá ṣe ìdàkejì ẹ̀. Gbogbo àwọn nǹkan tí Jòhánù Baptisi tó yẹ pé kò ní darapọ̀ mọ́, Jésù á darapọ̀ mọ́ wọn. Á bá àwọn agbowó òde ṣọ̀rẹ́, á bá àwọn ẹlẹ́ṣẹ̀ ṣọ̀rẹ́, á jẹun pẹ̀lú wọn, á mu omi pẹ̀lú wọn, á ṣe oríṣiríṣi nǹkan pẹ̀lú wọn. Wọ́n á sọ pé a lè gbàgbọ́ nú eléyìí o, eléyìí tó yẹ pé ó jẹun, ọ̀mùtí, ọ̀rẹ́ àwọn ẹlẹ́ṣẹ̀ ni, láíláí a lè gbàgbọ́. Nǹkan tí Jésù gbìyànjú láti sọ ń bẹ̀ yẹn ni pé kò sí nǹkan tó o lè ṣe tó jẹ́ pé wọn ò ní wá àwáwí ìdí ẹ̀ tí wọn ò fi ní gbàgbọ́. Nítorí náà àwọn tó ń bá sọ̀rọ̀ yẹn, ìdí ẹ̀ tí wọn ò fi gbàgbọ́ kì í ṣe nítorí ẹni tó ń wàásù fún wọn, nítorí nǹkan tó wà ní ọkàn tiwọn gangan, wọn ò ṣe tán àti gbàgbọ́ ni. Wọ́n kàn ń wá àwáwí. Ẹ wo gbogbo àwọn àwáwí tí wọ́n gbé kalẹ̀ yẹn, wọ́n kàn ń wá oríṣiríṣi àwáwí láti lè má sin Ọlọ́run, láti lè má gbàgbọ́ nínú Ọlọ́run. Nítorí náà ẹ̀rẹ̀ lómi báyìí tó jẹ́ pé ìdí ẹ̀ tí ò fi ní sin Ọlọ́run, ìdí ẹ̀ tó jẹ́ pé kò fi ní fayé ẹ̀jìn fún ìsìn Kristi, òun ni kó sọ pé òun ò níṣẹ́, wípé mi ò tí ì níṣẹ́. Ṣẹ́rí tí n bá ríṣẹ́ nísìn, Ọlọ́run gan mọ̀ pé òun ó sìn òun. Ṣùgbọ́n iṣẹ́ tí mi ò tí ì rí yìí, iṣẹ́ tí mi ò ní lọ́wọ́ yìí, tàbí ó lè níṣẹ́ kó jẹ́ pé iṣẹ́ yẹn ò máa lọ déédéé, kó sọ pé ẹ bá fi gbogbo ọjọ́ tá a fi gbàdúrà, tá a fi ka Bíbélì, tá a fi ṣe iṣẹ́ Ọlọ́run ní ìsìn, ìgbà wo wá ní kọ́sọ́mà wà? Nítorí náà ó láwàwí wípé wo, èmi ò lè ṣe gbogbo yẹn ń tèmi jàre, tèmi náà bá lówó nísìn tó bá wà lọ́wọ́ mi, èmi náà bẹ̀rẹ̀ sí sí náà. Ṣe bí tó bá ti dé, mo tẹ̀ láwọn kan wà tó yẹ pé mo wà lọ wàásù fún wọn níbì kan ni, tó jẹ́ pé wọ́n sọ fún mi pé àwọn ò ní gbọ́ nǹkan tí mò ń sọ àfi tí mo kọ́kọ́ fún àwọn lówó. Ó yà yín lẹ́nu, irú àwọn èèyàn bẹ́ẹ̀ wá. Wọ́n ní kí wọ́n kọ́ fún àwọn lówó, tí n bá fún àwọn lówó, àwọn ẹ̀ṣẹ̀ wa gbọ́ nǹkan tí mò ń sọ. Nítorí náà àwọn náà láwàwí. Àwọn ààrẹ lòmíì tó yẹ pé àwáwí tiẹ̀ ni pé ayé rẹ̀ ní lọ síwájú o, ìgbéga wà o, òwò rẹ̀ ń lọ déédéé o, A ní pé torí àwọn customer mi ni, àwọn customer mi pọ̀. À tí wọ́n bá wá ń bẹ, tí wọ́n bá wá tí mi wọ́n bá sọ pé mo ti lọ sí ìpàdé àdúrà, tí wọ́n sọ pé wọ́n bá wá tí wọ́n sọ pé mo ti lọ sí evangelism, báwo ni màá ṣe tajà mi? Ipò àwọn customer mi ló pọ̀. Ẹni tí ò ní customer ó complain, ẹni tó ní customer náà complain. Ṣẹ̀rí báyẹn? Ẹni tí ò níṣẹ́ ó complain pé nígbà tó ń bá ríṣẹ́ pé òun ó sin Ọlọ́run. Ẹni tó ti ríṣẹ́ sọ pé iṣẹ́ ni ò gbọ́n láàyè láti sin Ọlọ́run. Nítorí náà kò síbi téèyàn ó wò tí ò ní láwàwí tó bá fẹ́ ní àwàwí, tó bá fẹ́ tó yẹ pé àwáwí yẹn ló fẹ́ ṣe. Nítorí náà a jẹ́ pé kì í ṣe nípa ipò tá a wà, ó ní í ṣe pẹ̀lú ọkàn tàwa gangan. Ibi tíṣẹ́ sì wà nìyẹn, láti ṣiṣẹ́ lórí ọkàn wa, láti sọ fún ara wa pé mo fẹ́ sin Ọlọ́run o, ipòkípò tó bá wù kí n wà, màá fi ayé mi, màá fi sìn Jésù Kristi. Á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.